Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, the Nigerian Air Force has killed more than 25 terrorists in a coordinated night air operation at Bula in Yobe and Banki axis of Borno. This is contained in a statement released by the Director, Public Relations and Information, NAF Air Commando Ehime Ejedume, on Saturday in Abuja. Ejedume said the operations were conducted on September 18, following intelligence from ground troops. He said a force package of intelligence, surveillance and reconnaissance, asset and strike aircraft tracked terrorist movement and identified multiple groups north of Banki. Meanwhile, the chairman of the 2025 Congress that will usher in new executive for the People's Democratic Party in 214 wards across Osun State, Dr. Samuel Omotosho, has assured adequate security in all wards where the Congress is scheduled to take place. The state PDP leadership also urged party members to cooperate for a smooth exercise. Addressing returning officers at the party's state secretariat in Oshogbo on Saturday, just before the Congress commenced, Omotosho explained that the exercise would only be held in wards where the tenure of the executives had expired. Flanked by other members of the Electoral Committee, he emphasized that the aim was to prevent any vacuum in party structures, especially at the ward level. In the meantime, tragedy struck on Saturday today at the Defense Industries Corporation of Nigeria in Kaduna when an explosion believed to have emanated from gunpowder production killed two workers, including a military officer, and injured four others. The incident occurred at the corporation factory in the Kurmin Gwari area of Kaduna Metropolis during a weekend shift. Residents living near the factory told newsmen that the blast was so powerful that it shook buildings within the vicinity, triggering panic as people ran for safety. Newsmen gathered that the injured victims were immediately taken to St. Gerard Catholic Hospital in Kakuri, about 2 kilometers from the factory, for emergency treatment. On the foreign scene, an elderly British couple released by the Taliban authorities after almost 8 months in detention in Afghanistan arrived back in the UK on Saturday. Peter Reynolds, 80, and his wife Babi, 76, arrived on a flight from the Qatari capital Doha, where they had stayed overnight for medical checks following their release. The Qatari authorities played a key role in helping free the couple after mounting fears about their health. Bobby Reynolds was smiling broadly as the couple walked out of the arrivals area of the London's Heathrow Airport, but did not stop to talk to the waiting press. In interesting water sport, Enyimba head coach Stalin Eguma has declared his team's readiness for the Nigerian Premier Football League NPFL Match Day 5 encounter against Bendel Insurance. The People's Elephant will take on Insurance in Aba on Sunday. The nine-time champions currently occupy top spot on the NPFL table with 8 points from 4 games. The win will see Enyimba extend their lead at the top of the log with second place Rivers United on continental duty. Eguma declared that they will fight to secure maximum point from the game. At our hands, Carnival Radio News Update. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Tersi Okemukoko. I am Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio, enjoyment unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní, Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòós lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Gbogbo Ìbàdàn.
Àwọn àgbà bọ̀ wọ́n lórí tí ó dádé inú agogo dẹ ní ti ń wá, ọ̀nà tó lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹ ní ti ń wá. Ojúmọ́ tó ti mọ́ nílẹ̀ Ìbàdàn, ọ̀yẹ́ tó ti là nílẹ̀ Ìbàdàn hàn yín o.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ.
Ó yá o, gbogbo ọmọ ìlú Ìbàdàn nílé lóko lẹ́yìn odi, ọba wọ́n gbadé gbọ̀ngàn mọ̀pọ̀ gbàlejò ìyún lọ́jọ́ 26 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìbàdàn, ẹ kú oríire o. Èyí la fi ń kí ọba wa tuntun nílẹ̀ Ìbàdàn, ọba Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọjà, bí wọ́n kú oríire ìbọ́sípò àtàtà gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn 36. Kábíyèsí o. Lásìkò tí yín ìlú arójú bẹ́ẹ̀ ni ìlú aráyè tó lórí tẹlẹ̀mù ni yóò mọ àsìkò yìí sí dáadáa. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ pẹ́ lórí tí àwọn baba ńlá yín. Kẹ̀sì ọba ó jẹ́ kó pẹ́ ìrùkẹ̀rẹ̀ kó dókínì. Carnival Radio bẹ̀rẹ̀ látòrí olùdásílẹ̀ ìkànnì yìí, ọmọ ọba Adémọ́lá Bákàrè, ló ń kí ọba wa tuntun, ọba Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọjà, pé àkókò yín yóò túbọ̀ tù wá lára sí i. Àmín.
Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ lóríire, wọn kì í fi bájayé, wọn kò ní mọ́ra. Jayéjayé Olúyọ̀lé pọ̀.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú ìròyìn wa fún ti ìrọ̀lẹ́ tòní, iléeṣẹ́ ọmọ ológun òfurufú ilẹ̀ wa Nàìjíríà ní ó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí wọn ò dín ní 25 látàrí iṣẹ́ àkànṣe léyìí tí wọ́n ṣe, ìyún ní agbègbè Bula ní Yobe àti ní agbègbè Baki ní Borno. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe alukoro fún àjọ ọ̀hún tó fi léde o, Air Commando Ehime Jidome, lónìí nílùú Àbújá. Ó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ àkànṣe ọ̀hún làwọn ṣe ìyún lọ́jọ́ 18 oṣù kẹsàn-án tí a wà yìí, látàrí àwọn iṣẹ́ ọpọlọpọ̀ òjọ̀kan èyí tí àwọn ọmọ iléeṣẹ́ ológun ọ̀hún gùn lé. Ó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ àkànṣe ọ̀hún làwọn lo oríṣiríṣi ẹ̀rọ o, èyí tí ó ń tọpasẹ̀ àwọn agbésùmọ̀mí yìí tó dẹ̀ jẹ́ tó ṣẹ̀ ṣàfihàn ibi tí wọ́n wà, ìyẹn ní agbègbè Bàkí àti Yobe. Ẹ̀wẹ̀, alága tó ń rí sí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP yàn fún ọdún 2025 ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn ibùdó òdìbò léyìí tí 224 o, torúkọ tiẹ̀ ń ṣe Dókítà Samuel Ọmọ́tọ̀ṣọ́, ní ó ti fi ń dá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lójú wípé ètò ààbò tó péye ló máa wà káàkiri gbogbo àwọn ibùdó ìdìbò ọ̀hún eléyìí tí yóò dẹ̀ fi ọkàn gbogbo wọn balẹ̀ o. Níbẹ̀ ni àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP náà wá ń rọ gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú náà wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ṣe kò kárí ìwọ́de yìí, kí wọ́n dẹ̀ lè rí i pé wọ́n kó sin járí lórí ìwọ́de ọ̀hún o. Nígbà tí ó wá ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ìdápadà akọ̀wé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ náà nílùú Òṣogbo lónìí kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de náà, Ọmọ́tọ̀sọ́ ṣàlàyé wípé ìgbésẹ̀ táwọn ń gbé yìí ló máa wá káàkiri gbogbo àwọn ibùdó ìdìbò eléyìí Tí àwọn tí sáà àwọn tó ń ṣàkóso bẹ̀ tó ti tẹnubodò. Wà ní wípé gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá àti gbogbo àwọn olùdìbò ló jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ ọ̀hún ló wà láti rí i pé gbogbo àwọn àlàfo tó bá wà ní àwọn fẹ́ dí pátápátá o, títí tí ó fi dórí àwọn ibùdó ìdìbò kéréje-kéréje jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ní báyìí, wàhálà kan léyìí ló bẹ́lẹ̀ lónìí o níléeṣẹ́ Defence Industry Corporation Nigeria tó wà nílùú Kaduna, nígbà tí àdúgbàmù kan eléyìí tí wọ́n ní ìgbàgbọ́ pé níbi ẹbu ìbọn, níbi iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè ẹbu ìbọn ni ló ti wá o, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ó pa àwọn òṣìṣẹ́ méjì pẹ̀lú ọmọléeṣẹ́ ológun kan, tí àwọn mẹ́rin míì sì farapa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé níbi tí wọ́n ti ń rọ àwọn ẹbu ìbọn yìí tó wà lágbègbè Kumagwari ní Kaduna ní òpin ọ̀sẹ̀ yìí. Àwọn tí wọ́n ń gbé nítòsí iléeṣẹ́ yìí ni wọ́n fi tó àwọn oníròyìn létí o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àdúngbàmù yìí ni ló lágbára púpọ̀ o, tí ó dé ẹ̀mí gbogbo àwọn ilé tí ń bẹ ní agbègbè ọ̀hún títìtì, èyí tó jẹ́ kí ọkàn àwọn pòrúurù tí àwọn dẹ̀ sá àsálà fẹ́ẹ̀mí àwọn o. Oníròyìn ní mo kò ṣàì ṣe àkójọ rẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n faragbá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn St. Gerard Catholic Hospital tó wà ní Kakuri, èyí ń bíi kìlómítà 2 sí iléeṣẹ́ ọ̀hún, láti lè gba ìtọ́jú kọ́mọkíá. Kí Olódùmarè jọ̀ọ́ kó tí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn sáfẹ́fẹ́ rẹ̀, àmín. Kọ́níjù báyìí lọ lórí àkójọpọ̀ ròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Canva Radio. Joseph Oyèkọ́lá lómìnira ọ̀hún wá sí tìgbọ̀ yín kẹ́ni àṣálẹ̀ èyí tí ó dára o.